Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlà ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlà ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Ọ̀rẹ́ ṣo fẹ́ káyé rẹ̀ ní ìtumọ̀ rere. Ohun ayé ó má tiẹ̀ ṣubú tẹ́tí kò gbọ́. Tí wọ́n gan ní láti kọ́kọ́ ṣàwárí ara rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ yẹn láṣìírí tó so pọ̀ mọ́ ọjọ́ ìbí rẹ̀. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlà ẹni. Ìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Ṣùgbọ́n tí kò gbọ́ ètò tàbí ní Discover Yourself. Ṣe mọ̀ pé mẹ́díkálì ọ̀kọ̀ọ̀kan ló ṣàkóbá fara. Bẹ́ẹ̀ la àìmọye ṣe ṣàkóbá fún ògo ẹ̀dá. Ọjọ́ tó fi bí ẹ máa ṣàlàyé ohun tó gbọdọ̀ ṣe. Máa gbọ́ Discover Yourself lètò tá ti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlà ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé kọ́lá dára. Tẹ́tí kò gbọ́ ètò tàbí ní Discover Yourself. Ìwọ tó ń gbèrò wípé o fẹ́
Wa alaikum salam. Wa alaikum salam.
Bí wá gbọ́ àsọtẹ́lẹ̀ ọjọ́ ìbí rẹ̀. Tí kò ní fa ohun àìmọ̀dí sínú ayé rẹ̀. Àfọwọ́fà tó fi máa rò wípé ayé ló ṣe é. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí máa ń bẹ níbẹ̀ fún àtìlà ẹni. Ìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد نبينا مصطفى مرتضى مجتبى صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run, ayin Ànábì wa Muhammad, àwa fọlá yín ànábì yìí àfi kí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, prophet Ọlọ́run tí wọ́n ti lọ, Prophet Isa, Jesus Christ, Prophet Musa, Moses, Prophet Yusuf, Joseph, ẹ̀ka gbogbo àwọn prophet wọ́n ti lọ pátápátá. Ọlọ́mọba àfikẹ́kùkẹ́ gbogbo wọn, àbáríkà ànábì lọ́dọ̀ Ọlọ́run lálá ayélujára. Àwa fọlá àwọn afikí gbogbo àwọn àfa wa, gbogbo àwọn àgbàlagbà, gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń ṣe ẹ̀sìn, tí wọ́n ṣẹ̀sìn, akí gbogbo wọn látòkè délẹ̀. Ọlọ́ba akí gbogbo wọn, àbáríkà ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àwa fọlá gbogbo àwọn wàlíyé Ọlọ́run yìí láfi kí gbogbo àwa tá a wà ní to discover yourself, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lálàgbà wa, àwọn tó wà nílùú òkèèrè àtàwọn tó wà nílùú Nàìjíríà wa yìí, gbogbo yín la kí tẹ̀ ń gbọ́ wa. Ètò Discover Yourself yìí, Ọlọ́run níjọ́ bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ káàkiri àgbáńlá ayé tí ní ó sì ní bàjẹ́. Gbogbo èso tí Discover Yourself ti so jáde tí ń ti ń fún àwọn èèyàn ní dùnú, Títí ń ṣe dáradára fáwọn ènìyàn. Ọlọ́run o, gbogbo ẹni tó tún wá sí ètò lálẹ́ ìta àtúmọ̀ tí wọ́n jọ ọlọ́ba bíi àbùkátà yín, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀nà méjì lálẹ́ yìí díẹ̀, ọ̀nà méjì lálẹ́ yìí díẹ̀, nítorí pé a jọ ṣe àdéhùn níjẹjọ ẹgbẹ́ a fẹ́ sọ̀rọ̀ lórí àwọn oṣù kọ̀ọ̀kan. Ìyẹn náà oṣù kọ̀ọ̀kan yìí: January, February, March, April, May, June, July, August, September, October, November, December la fẹ́ sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀ tèmi náà mọ̀ lọ́kàn lára wọn, tí mo jẹ́ kan lára wọn, tí mo jẹ́ kan lára wọn. Èyí táwọn wí yìí, mímọ̀ yìí ó ṣe díẹ̀, kì í ṣe gbogbo èèyàn ló mọ̀ á. Ṣùgbọ́n eléyìí a fẹ́ kí ká fi ṣe kí ni, ká fi máa yọ àwọn èèyàn kúrò nínú ìṣòro, ká máa fi wọ́n sínú mọ́lẹ̀, ká máa fi wọ́n sínú ìdùnnú. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó dára rẹ̀ mọ̀ yóò dára rẹ̀ mọ̀. A ti sọ̀rọ̀ nípa ọjọ́ méjèèje, àkọsẹ̀jáyé ọjọ́ méjèèje a ti sọ. Ṣùgbọ́n wàá kún tó sùn, tó bá kan tó sùn yìí náà, tó bá tún kẹ́ ẹ papọ̀ mọ́, ó rí pé wọn náà ti discover ara rẹ̀. Wọn ní o ti máa discover ara rẹ̀ pé àjẹ́ báyìí ní tiẹ̀ ń ṣe mí. Kì í ṣe gbogbo nǹkan làjẹ́ ń ṣe, kì í ṣe gbogbo nǹkan lóṣó ń ṣe, kì í ṣe gbogbo nǹkan lèmìírí ń ṣe. Èyí táwọn náà ń ṣàfọwọ́fà fúnra wa náà ń bẹ́ńbẹ́. Àti pé ọ̀pọ̀lọpọ̀ wa àdá ọlá tí Ọlọ́run ṣe fún wa àdá mọ̀. Kò jẹ́ ká lè mọ rírì ìdúpẹ́ fọlọ́run, kò jẹ́ ká lè mọ rírì máa sin lọ́hùn látara ohun tọ́lọ́run ṣe fún wa. Èyí lètò tí Discover Yourself gbé kalẹ̀, tí èmi tí mo jẹ́ olùdarí ètò tí mo wòye sí gbogbo ayé pé eléyìí náà tá a bá gbé kalẹ̀ yóò tún ran àwọn ènìyàn lọ́wọ́. Tó Ọlọ́run wọlé abẹ́ yóò bá mi ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan yìí. Àníyàn wa lórí ètò yìí òun náà ni pé kí gbogbo àwọn ènìyàn kí wọ́n máa rí ìtúsílẹ̀ láti inú òde. A ti sọ̀rọ̀ nípa àwọn ẹlẹgbẹ́ ọmọ, ọmọ omi ni, èmèrè ọmọ ni. Tí ẹ bá tún fẹ́ mọ̀, tí ó bá tí ì bá wa pàdé tẹ́lẹ̀, tí ò tí ì bá wa ṣe tẹ́lẹ̀, a ti sọ̀rọ̀ nípa gbogbo àwọn nǹkan yìí sẹ́yìn. Tó bá tó wá fẹ́ mọ̀, tó o bá rí àwọn prógámù wa tá a ti ṣe, o lè kàn sí wa lórí nọ́mbà tá a fi sí kíní, tá a fi sí orí péjì wa yìí. Ọlọ́run yóò kún yín. Lónìí, mo fẹ́ dọ́dọ̀ àwọn ọmọ January. Ẹ̀yin ọmọ January, ẹ mà kú oríire. Kí ni àkọsẹ̀jáyé àwọn ọmọ January? Oṣù yẹn lásán tá a fi bí ọmọ sáyé. Má jẹ́ ẹ pọ̀ o. Oṣù lásán tá a fi bí ọmọ sáyé. A ti sọ nípa ọjọ́, oṣù là ń sọ yìí. Oṣù tá a fi bí ọmọ sáyé yẹn yọ lápa lára ọmọ. Lọ́dọ̀ àwọn onímọ̀ tí wọ́n mọ̀ nípa fàlàkì, tí wọ́n mọ̀ nípa búrùjí. Àwọn kan sọ̀rọ̀ nípa búrùjí, ṣùgbọ́n búrùjí yẹn mi ti débẹ̀. À ń gbé ní step by step. Ṣùgbọ́n oṣù tá a fi bí ọ sáyé, ìwọ tó bá jẹ́ ọmọ January àbọ̀ jẹ́ ẹni tó ní January lẹ́gbẹ̀ẹ́, tẹ́tí kan gbọ́ mi, àtọmọ February. Mo fẹ́ máa mú ní méjì méjì nítorí pé kọ́sẹ̀ yẹn má fi lè long. Tábàlà máa mú lẹ́yìn kọ̀ọ̀kan ọ̀sẹ̀ 2 lánàá. Ṣùgbọ́n tá a bá mú ní méjì méjì yóò máa jẹ́ ọ̀sẹ̀ 6. Mo fẹ́ kọ́ yá nítorí pé Peter tún lọ jì. Gbogbo ẹ̀yọ́ ọmọ February àtọmọ January, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi lénìí. Oṣù January yìí, kí lorúkọ tí Yorùbá ń pè é? Oṣù January yìí ó lórúkọ tí Yorùbá ń pè é. Orúkọ tí Yorùbá ń pè é ní oṣù Sẹ́ẹ́rẹ́. Àwọn Yorùbá máa ń pè é ní oṣù Sẹ́ẹ́rẹ́ nítorí pé ilẹ̀ Yorùbá wọn fi bí wa. Tó a ti gbọ́dọ̀ sọ èdè wa nù. A gbọ́dọ̀ sọ èdè wa nù. Láàfin máa wá gbogbo nǹkan kan tí Yorùbá ń pè é. Oṣù January yìí òun ni Yorùbá ń pè ní kíni? Oṣù Sẹ́ẹ́rẹ́. Gbogbo àwọn ọmọ tí a bá bí ní inú oṣù January, wọ́n máa ń jẹ́ arẹwà ọmọ, wọ́n máa ń lẹ́wà lára púpọ̀, wọ́n máa ń lẹ́wà. Wọ́n máa ń jẹ́ ológo ọmọ nínú ayé. Gbogbo àwọn ọmọ tá a bá bí ní January, wọ́n máa ń jẹ́ olódodo. Wọ́n sì máa ń gbajúmọ̀ láàrin àwọn ènìyàn. Wọ́n máa ń jẹ́ ẹni tó yẹ sí pé wọ́n máa ń nífẹ̀ẹ́ sí ìlú tí wọ́n bá ti fi bí wọn. Wọ́n máa ń nífẹ̀ẹ́ sí ìlú wọn.
Wọ́n máa ń nífẹ̀ẹ́ sórílẹ̀-èdè wọn. Àwọn ọmọ January ṣẹ́, wọ́n sì fẹ́ràn láti máa ṣe aṣíwájú. Àwọn ọmọ January fẹ́ràn kí wọ́n máa jẹ́ aṣíwájú ní gbogbo ibi tí wọ́n bá dé. Gbogbo ọ̀tọ̀ ń gbọ́ mi lálẹ́ yìí, aṣíwájú ni ọ́ ń gbà tọ́jú ọmọ January, aṣíwájú ni ọ́. Ọ̀tá ló fẹ́ mọ́ dèrò ẹ̀yìn. Aṣíwájú lọ́lọ́run dá ọ, ṣùgbọ́n tá wọ́n ti fẹ́ sọ dèrò ẹ̀yìn. Àwọn aráalé yín lájẹ́ lémèrè wọ́n fẹ́ sọ dèrò ẹ̀yìn. Ìwọ ara rẹ gẹ́gẹ́, àfọwọ́fà tiẹ̀ gẹ́gẹ́ ti fẹ́ sọ dèrò ẹ̀yìn. Kọ́ ya sọ̀rọ̀ àwọn ọmọ January, aṣíwájú lọ́lọ́run kí ọ látọ̀run wá. Ọmọ January. Àwọn ọmọ January yìí wọ́n máa jáfáfá nínú eré ìdárayá. Àfà, wọ́n bá sọ pé wọ́n fẹ́ sáré lé, àbí wọ́n bá fẹ́ gbá bọ́ọ̀lù, àbí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan tó jẹ́ ìdárayá, wọ́n máa ń jáfáfá ń bẹ̀, inú wọn máa ń dùn. Kódà àwọn ìlú mìíràn tó pé látara eré ìdárayá làwọn ti máa ń mú ògo tiwọn. Àwọn ọmọ January. Àwọn ọmọ January wọ́n máa ń láìkì ọ̀rẹ́ kíkó, friends. Nítorí pé wọ́n máa wà friendship. Wọ́n máa ń láìkì ọ̀rẹ́ kíkó. Wọ́n máa lọ́rẹ̀ẹ́ lọ́tùn, wọ́n máa lọ́rẹ̀ẹ́ lósì, wọ́n máa ń láìkì ọ̀rẹ́. Àwọn ọ̀rẹ́ yìí máa wá ń kó bá wọn o. Àwọn ọmọ January, ọ̀rẹ́ a máa kó bá àwọn ọmọ January. Nítorí pé àwọn ọ̀rẹ́ tí wọ́n máa ń kó yìí, wọ́n máa ń jì wọ́n lẹ́sẹ̀. Àwọn ọ̀rẹ́ tí wọ́n máa ń kó yìí, wọn yìí fẹ́ràn wọn dénúdénú. Àwọn ọmọ January, wọ́n láìkì ọ̀rẹ́ púpọ̀. Tó wọ ọmọ January tó ń wò mí, ayé ò ní gbé ọ ṣubú, ọ̀rẹ́ ò ní gbé ọ ṣubú, àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ January máa ń fẹ́ ohun tó dára, yálà ní mọ́tò, yálà nílé kíkọ́, yálà ní mọ́tò, ní aṣọ wíwọ̀, wọ́n máa ń láìkì nǹkan tó dára. Ọmọ January ló fi jẹ́ kí gbogbo ọmọ January tó ń wò mẹ́kàtà àti àkókò yìí, wọ́n tá a pè búbú fún látòdì ọ̀run wá náà ní pé kó máa lò nǹkan dáradára. Ayé ló fẹ́ yí bá mi ìṣe ọ. Gbogbo àwọn tó wá fẹ́ yí ayé rẹ padà síbi tí ọ̀dà, Ọlọ́run ò ní fún wọn lágbára. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Wàá rí ògo rẹ lò, ògo ìràwọ̀ tó gbé wá yìí, ògo oṣù tó gbé wá yìí, Ọlọ́run ó jẹ́ orí lò. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀là la ilaha illallah. Àwọn ọmọ January wọ́n máa ń ṣe àṣeyege lórí ìfigagbága. Ìfigagbága. Àfà, kí wọ́n pè ní ìfigagbága? Àfà, bóyá wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe debate, àbí wọ́n fẹ́ ṣàyẹ̀wò kan níbì kan, wọ́n wá rán wọn lọ pé wọ́n máa ń ṣe àṣeyọrí nípa ẹ̀. Wọ́n máa ń ṣàṣeyọrí. Wọ́n máa ń gbégbá orókè ní ìfigagbága. Ṣùgbọ́n níbẹ̀ wọn náà wọ́n tún dúró dè wọ́n bẹ̀. Ìfigagbága tó ti lọ, tí wọ́n ti wò ó pé wọ́n lọ dá, wọ́n ti wò ó pé wọ́n ló gúdù jù. Ṣùgbọ́n tó yẹ kí àwọn èèyàn jẹ́ kó rí goodness rẹ̀ yẹn lò, wọ́n padà sọ́dẹ̀rọ̀ ẹ̀yìn ní mọ́bẹ́ lọ́n fún ọmọjọ January lálẹ́ yìí. Gbogbo ibi tó ti lọ tí wọ́n ti tó ti ń kọ lẹ́tà sí pé mo fẹ́ wáṣẹ́, gbogbo ibi tó ti ń kọ client sí pé mo fẹ́ rí, mo fẹ́ ràlejò, mo fẹ́ rí nǹkan ní dáadáa, Ọlọ́run ó jòrè o. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah. Àwọn ọmọ January wọ́n máa ń fẹ́ràn kí wọ́n máa ṣàwàdà, wọ́n á máa dẹ́rù pòṣónú, ọ̀dẹ́nu pòṣónú là máa ń pa àwọn ọmọ January. Táwọn ọmọ January bá ń bẹ pẹ̀lú rẹ̀ ò ní máa ronú, nítorí pé wọ́n máa kọ́ lẹ́rìn ni. Ọ̀dẹ́nu pòṣónú ni. Lọ́pọ̀lọpọ̀ wọn tó yẹ pé tá a bá rí wọn tí wọ́n bá jẹ́ ọmọ January, tí wọ́n bá wá sọ́dọ̀ wa tó wá ti ní January, wọn tó bá wà nínú àwọn tíátà, á ní wàá rí ọwọ́ mú nínú tíátà yẹn, wàá rọ́wọ́ mú bẹ̀. Nítorí gbogbo ohun tí wọ́n bá ṣe, ayé wọn máa fẹ́ràn rẹ̀. Àwọn ọmọ January, mo bẹ̀ lọ́hùn fún yín, ògo yín Ọlọ́run jẹ́ ẹ̀rí lò. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah, la Muhammadu Rasulullah. Àwọn ọmọ January wọ́n máa ń fẹ́ràn kọjá sí pé àwọn máa jáde dáradára. Wọ́n fẹ́ràn ẹ̀ṣọ́ ṣíṣe, wọ́n fẹ́ràn ẹ̀ṣọ́, wọ́n múra kó neat. Kódà bí wọ́n bá ní kọ́bọ̀ lọ́wọ́, wọ́n fẹ́ múra kó jáde dáadáa. Gbogbo bí táyé ti di ọmọ pé àgbísà wọ ọmọ January pé àkísà lọ́ọ́ máa wọ̀, àkíláyàsọ lọ́ọ́ máa wọ̀, Ọlọ́run bá mi tú ìdè rẹ kó. Wàá bẹ̀rẹ̀ sí lu ìgbé ayé ìrọ̀rùn látàlẹ́ yìí lọ. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tí wọ́n ti láyé ìrọ̀rùn nínú àwọn ọmọ January, Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Àwọn ọmọ January máa fẹ́ràn láti ṣe dáradára.
Sáwọn ènìyàn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn káàkiri, wọ́n máa ṣe dáradára, wọ́n á kó yẹn mọ́ra. Ṣùgbọ́n látara àkónímọ́ra yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn tuntun máa ń ní weakness. Àwọn January tó wọ ọmọ January tó ń gbọ́ mi lálẹ́ yìí, ògo rẹ̀ ó buyọ. Gbogbo ohun tá a kálẹ̀ látòkè délẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀ sí ọ ní, kì í ṣẹlẹ̀ sí ọ ní. Tó bá ti ṣẹlẹ̀ sí ọ, Ọlọ́run ó jọ máa pọ̀ sí. Tí ó bá ti wá ṣẹlẹ̀ sí ọ, Ọlọ́run ó yọ kúrò nínú àjàgà ayé. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n orúkọ Ọlọ́run méjì mo fẹ́ filẹ̀ fún ọ lénìí. Wọ ọmọ January, ọ máa ṣe orúkọ Ọlọ́run yìí, wàá máa ṣe sínú omi ni. Tó o bá ti ṣe orúkọ Ọlọ́run yìí sínú omi, wàá kẹ́ máa fi iyọ̀ díẹ̀ sí. Tó o bá ti ṣe tán, wàá mú díẹ̀ ńbẹ̀, wàá dẹ̀ máa fi yókù wẹ̀. Ọ̀dà wọ ọmọ January, tó bá lè ṣe fún odidi ọjọ́ 11, kó fi béèrè àánú lọ́dọ̀ Ọlọ́run, kó fi béèrè ìkólọ rẹ lọ́dọ̀ Ọlọ́run. Orúkọ Ọlọ́run náà ni La ilaha illallah hayyun qayyum, La ilaha illallah hayyun qayyum, La ilaha illallah hayyun qayyum, La ilaha illallah hayyun qayyum. Ó ṣe la ilaha illallah hayyun qayyum yìí, ó ṣe ní òǹkà orúkọ rẹ, kó nẹ́mbà rẹ ni wàá fi ṣe, á dàbí orúkọ rẹ ni wàá fi ṣe. Tó bá ṣe, mo nígbàgbọ́ dọ́dọ̀ ọba tó ní mẹ́tọ́rẹ́ mi wáyé tó dá mi, ike àdúrà rẹ máa gbà. Bẹ́ẹ̀ ni yóò rí. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ẹjẹ́ àfọ̀gẹ̀rẹ̀ ká bọ́ sọ́dọ̀ àwọn ọmọ February nítorí ọjọ́ tó ti lọ. Gbogbo ọmọ February tí ń wò mí lálẹ́ yìí, oṣù February yìí, àwọn Yorùbá ń pè ní ẹ̀rẹ́lé, kìí ṣe ẹ̀rínlé o. Àbá oṣù February yìí wá rèé, oṣù ńlá nínú àwọn oṣù. Gbogbo àwọn ọmọ tí wọ́n bá bí ní oṣù February, wọ́n máa ń jẹ́ ọlọ́lá ọmọ. Wọ́n máa ń jẹ́ ọlọ́lá ọmọ. Wọ́n sì máa ń jẹ́ ẹni tó yẹ sí yí pé wọ́n máa ń múra dáradára. Ìmúra wọn máa ń fi ẹwà wọn jáde, ì máa ń fi ògo wọn jáde, ì máa ń fi ọlá wọn jáde. Àwọn ọmọ February. Wọ́n mọ̀ yá mi tọ́jú ọmọ February lálẹ́ yìí. Àwọn ọmọ February yìí, wọ́n máa ń wé ní ìrẹ̀wẹ̀sì ọkàn níbi ibi tí wọ́n bá ń lọ. Bóyá wọ́n níjàkulẹ̀, bóyá wọn ò pè wọ́n ṣiṣẹ́, wọ́n lọ bí iṣẹ́ kan, wọ́n wá ní ò pè wọ́n sí, wọn ò ní níjàkulẹ̀ ọkàn, wọn ò ní rẹ̀wẹ̀sì ọkàn lórí ẹ̀, wọ́n á tún múra sí i ni. Àwọn ọmọ February tí kẹ̀kẹ́ bá ṣe wọ́n, àfà, wọn ò ní rẹ̀wẹ̀sì ọkàn lórí ohun tí wọ́n bá ń lé tí ọ̀bá tì dọ́wọ́ wọn, wọ́n máa pọ̀ tú ẹ̀ títí tó fi dọ́wọ́ wọn náà ni. Àwọn ọmọ January wọ́n sì máa ṣe àfihàn ohun tí Ọlọ́run bá, ohun tọ́lọ́run bá ṣe fún wọn púpọ̀. Àwọn ọmọ January. Ṣùgbọ́n o, àwọn ọmọ February yìí, àwọn ọmọ February yìí, tí wọ́n bá rí nǹkan ìbànújẹ́, ọkọ kọ̀ wọ́n ni, aya kọ̀ wọ́n ni, àbí wọ́n rí nǹkan ìbànújẹ́ nínú ayé wọn, wọ́n èé sábà ṣàfihàn rẹ̀ fáwọn èèyàn. Wọ́n fẹ́ káwọn èèyàn mọ weakness àwọn. Àwọn ọmọ February fẹ́, àwọn ọmọ February fẹ́ kí àwọn èèyàn mọ weakness wọn, nítorí pé wọ́n máa rí nǹkan gbé mọ́ra. Àwọn February máa ṣe kí ni? Wọ́n máa rí nǹkan gbé mọ́ra. Àwọn ọmọ February wọ́n sì máa ń nígbàgbọ́ púpọ̀ lórí ohun tí wọ́n bá fẹ́ àbí lórí ohun tí wọ́n bá tẹ̀yìn bá sọ fún wọn, wọ́n máa ń nígbàgbọ́. Ẹ̀mí ìgbàgbọ́ ń bẹ pẹ̀lú àwọn ọmọ February. Àwọn ọmọ February ní oṣù kejì ni mò ń tọ́ lọ́wọ́ yìí o. Nínú oṣù kejì, àwọn ọmọ February wọ́n máa ń lẹ́mìí ìgbàgbọ́. Wọ́n máa ń lẹ́mìí láti ṣe kíni? Láti nígbàgbọ́. Ṣùgbọ́n àwọn ọmọ February o, wọ́n máa ń sábà gba ìtọ́sọ́nà àti ìpenilákìyèsí àti ìbáwí. Tẹ́ bá bá wọn wí, ara wọn kọ̀ ọ́. Bẹ́ẹ̀ bá bá wọn sọ òdodo ọ̀rọ̀ ní ìtọ́sọ́nà, ara wọn kọ̀ ọ́. Ìtọ́sọ́nà wọn sábà máa fẹ́ ṣe nǹkan pẹ̀lú orí wọn ni. Àwọn èyí fẹ́ gba ìtọ́sọ́nà. Àwọn ọmọ February ló fi jẹ́ sí pé ńbẹ̀ ni wọ́n ti máa ń níjàkulẹ̀. Ẹ̀yìn ọmọ February tó ń gbọ́ mi lálẹ́ yìí, máa gbà tọ́sọ́nà. Tí wọ́n bá tọ́sọ́nà, máa gbà á. Tí wọ́n bá bọ wí lórí ohun tó ọba ṣe tí ọ̀dà, ohun tó ṣe tí ọ̀dà, tí wọ́n bá bọ wí, gbà á. Nítorí òní kan, torí ọ̀la ni. Ẹ̀yin ọmọ February ni mò ń bá wí lọ́wọ́. Gbogbo ọmọ February Wọ́n máa ń jẹ́ ẹni tó jẹ́ sí pé wọ́n máa ń jẹ́ ológo làwọn náà. Wọ́n sì máa ń jẹ́ ẹni tó jẹ́ sí pé ìmúra wọn máa ń wú yẹn, máa ṣe ní lọ́jọ́. Wọ́n á sì máa fẹ́ràn orin. Ọmọ February máa fẹ́ràn orin láti gbọ́, láti gbọ́. Àbá ẹ lè fi jó àtorin, ẹ lè fi gbé ọmọ February lọ. Wọ́n máa fẹ́ràn orin kíkọ, orin. Orin ni mo pe orin kíkọ, song. Wọ́n máa fẹ́ràn orin kíkọ àwọn February. Àwọn February téèyàn bá ṣẹ̀ wọ́n, wọ́n sábà lẹ́mìí ìdáríjì o. Ẹ bá sọ ọmọ February, wọ́n sábà lẹ́mìí ìdáríjì. Àfàwọn díẹ̀ nínú wọn nìkan tètè máa ń tẹ́ lọ́kàn wọn. Wọ́n sábà lẹ́mìí ìdáríjì. Àwọn ọmọ February wà ní aṣíwájú ni wọ́n. Kí ni wọ́n pè é? Aṣíwájú lọ́lọ́run máa ń pè wọ́n níbikíbi. Ṣùgbọ́n wọ́n máa ń ní ìjákulẹ̀ láti débi tí wọ́n máa ń rẹ̀kẹ̀ sí. Wọ́n máa ń ní ìjákulẹ̀ láti débi ògo wọn. Wọ́n máa ń ní ìjákulẹ̀ láti débi oríire wọn. Nítorí pé ogun ń bẹ fún wọn. Gbogbo ọ̀rẹ́ ọmọ February tó ń wò mí, aṣíwájú lọ́lọ́run kí ọ o. Ọlọ́run yóò dépò aṣíwájú náà. Gbogbo ẹni tó bá ní kó bá dépò aṣíwájú, ipò ògo rẹ, ipò ọlá rẹ, Ọlọ́run ò yóò bá mi fi ọ̀run hẹ̀ wọ́n, wọ́n sì máa gbénú ayé. Àwọn ọmọ February díẹ̀ ní nínú àsọtẹ́lẹ̀ oṣù tiwọn náà. Ṣùgbọ́n orúkọ Ọlọ́run tó dára fáwọn ọmọ February láti máa ṣe sínú omi, òun náà ní la ilaha illallah Aliyu Asimu. La ilaha illallah Aliyu Asimu. La ilaha illallah Aliyu Asimu. Ó dára fáwọn ọmọ February. Ó bá jẹ́ Christian, ó bá jẹ́ Muslim, ó lè sọ orúkọ Ọlọ́run kọ́lọ́run jẹ, kọ́lọ́run jẹ ọ́. Ọlọ́run bá tó dá gbogbo ọkọ̀ ohun ẹnìkan. Wọ́n pe Ọlọ́run, wàá bá Ọlọ́run bá mi lágbára. Gbogbo àwọn táwọn wá ń wí látòkè délẹ̀ yìí, lọ́kùnrin wọn àti lóbìnrin wọn. Mo bẹ̀ lọ́hùn fún ẹ̀yin ọmọ January, mo bẹ̀ lọ́hùn fún ẹ̀yin ọmọ February àti gbogbo àwọn oṣù yòókù tá a padà máa kẹ̀ níwájú. Ọlọ́run ó jẹ́ ráàánú gbà. Gbogbo ẹni tọkọ ọ̀run ń dà láàmú, tí òjò orílẹ̀ ọkọ gbé, táwọn boyfriend rẹ tí wọ́n ń ja ọ́ lẹ̀ lóṣù mẹ́ta mẹ́ta, ọdún kọ̀ọ̀kan, oṣù mẹ́rin mẹ́rin, Ọlọ́run ó jọ bọ́ ńbẹ̀ o. Gbogbo ọtọ́ ipò ńlá ọ̀hún ṣe wàhálà lọ́tùn kú wọn ní òfin débi ògo rẹ, Ọlọ́run bá mi yọ kú o nínú wàhálà o. Gbogbo ọtọ́ ẹ̀sìn pé ogun ìdílé, ogun ìdílé ní dọ̀ọ́lá àmú tó kó ogun ìdílé, ó lè má jẹ́ kí èèyàn tètè débi tí ń lọ bọ̀rọ̀, téèyàn máa pòórí, téèyàn máa pòórí ojú kẹ́nẹ̀. Ọlọ́run yóò gbé ọkọ ẹni rere, àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, tí ó yanjú ọ̀rọ̀ rẹ látọ̀dọ̀ Ọlọ́run, tí ó bọ̀ bẹ lọ́hùn, Ọlọ́run bá mi gbàdúrà rẹ. Gbogbo ẹni tí ń wò mí lọ́kùnrin àti lóbìnrin, òun níjàkulẹ̀ ọkùnrin, yálà o ti ní primary infertility àwọn secondary infertility, yàní ẹni tí wọ́n bá pè ní secondary infertility, òun lẹni tó yẹ kó bímọ méjì tí ò bímọ, àfọwọ́fà máa fà á, ayé a máa fi ṣe ni. Primary infertility, ẹni tó yẹ pé kò tiẹ̀ bí rárá, ìdẹ̀ ń lọ sí tòun àtọkọ rẹ̀, wọn ò ní problem. Ó ṣe é ṣe kọ́ yẹ pé ayé ń bẹ lọ́rọ̀ rẹ̀, ó ṣe kọ́ yẹ pé àfọwọ́fà rẹ̀ ni. Mo bẹ lọ́wọ́n bá lékè ọlá yìí pé Ọlọ́run yóò mọ́ kúrò ní ìṣòro náà, àdúrà yẹn yóò gbà, gbogbo ohun tó ń fẹ́ Ọlọ́run yóò ṣe fún ọ ní wákàtí àti àkókò yìí. Àbáríkà la ilaha illallah ọlá Muhammad Rasulullah. Gbogbo ẹ̀yà ọmọ February, orúkọ Ọlọ́run tẹ́lẹ̀ sàwọn náà ní la ilaha illallahu Aliyu Asimu. Ẹ sáà ní kó nẹ́bọ̀ orúkọ yín sínú omi, àádàdì orúkọ ẹ sà sínú omi, ẹ wá fi yọ̀ díẹ̀ sí i, ẹ máa mu díẹ̀ ńbẹ́, ẹ sì máa fi yòókù ẹ sà fún odidi ọjọ́ 11. Gbogbo àdúrà tá a bá ṣe tá a bá fẹ́ sọ lọ́àánú oṣù yìí, ọjọ́ mọ́kànlá mọ́kànlá ni Ọlọ́run yóò kún yín. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah ọlá Muhammadu Rasulullah. Gbogbo àwọn tí wọ́n nẹwọ́ sí wa, tí wọ́n sẹ́ńdì owó sí wa, wọlé kéékèèké, wọ́n sẹ́ńdì ní pé bàbá ẹ má bínú, ẹ fi so Ọlọ́run bá mi gbàdúrà gbogbo yín. Gbogbo àwọn tó yẹ pé àwọn náà ń wò pé ó yẹ káwọn ní òṣè, Ọlọ́run bá mi gbàdúrà gbogbo yín. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ sì ń nẹwọ́ sí wa, tẹ́ ẹ̀ fi ń ràn wá lọ́wọ́, gbogbo àwọn aláàánú tí náà, Ọlọ́run jẹ́ rí àbáríkà Nìkẹ́ ìrànú gbà ń bẹ́ẹ̀. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Gbogbo àwọn ẹni tó jẹ́ ìyẹn wa tí wọ́n ń bẹ̀ wá ń ṣẹ́ lọ́tún lọ́sì, Ọlọ́run máa gbàdúrà gbogbo yín o, Ọlọ́run máa dúró tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní wákàtí àti àkókò yìí lórí ètò Discover Yourself, gbígbàdúrà tààrà Ọlọ́run máa fi ṣe fún yín. Ọlọ́run fi ètò Discover Yourself yìí kó bá mi fi ṣàánú fún yín, kó bá mi ṣoríire fún yín. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Gbogbo ẹni tó bá ní ìbéèrè Àbò onídìí àwọn kẹ̀kẹ́ tó yẹ pé o ò tí ì gbọ́ tá a sì ṣàlàyé pé a ti sọ lórí prógámù wa. A ti sọ̀rọ̀ nípa àwọn ẹlẹgbẹ́ ọmọ, a ti sọ̀rọ̀ nípa ọkọ ọ̀run, a ti sọ̀rọ̀ nípa aya ọ̀run, a ti sọ̀rọ̀ nípa ohun tí wọ́n ń pè ní personal angel tó bá hang, a ti sọ̀rọ̀ nípa ọjọ́ méjèèje. A tún bẹ̀rẹ̀ lóṣù méje, oṣù 12 la tún bẹ̀rẹ̀ báyìí. Méjì méjì la máa mú. Ọlọ́run máa ṣàyè fún wa, Ọlọ́run yọ́nú sí wa, yóò ṣe dáadáa fún wa. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin, AlhamduliLlahi. Tó bá ní ìbéèrè, ẹ pè nọ́mbà wa tí ń bẹ lórí péjì wa yìí. Ọlọ́run ọkùnrin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.